Kábíyèsí Elédùmarè, iṣẹ́ tí a fi ń gba iṣẹ́ tàbí tí ẹni tó bá ń sábà máa ń lo kọ̀ǹpútà tó máa fi ń rí ojú rere, bí mo ṣe lè sọ nìyẹn. Iṣẹ́ tí a fi ń gba iṣẹ́, mo lò ó, kò dáhùn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìbà ẹ o, ọlọ́jọ́ èní, èmi ni ọmọ má ṣe bẹ̀rù gbòǹgbò dílé Jésè, kábíyèsí rẹ o. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlẹ̀ ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó fi òótọ́ inú tí ẹ fi gbé ilé ayé ró, tí ilé ayé ò fi dàrú, tí ilé ayé ò fi doríkodò. Iṣẹ́ eléyìí, ẹ bá mi wá ọkàn màálù èyí tí ò wọnú omi rí. Tẹ bá ti rí ọkàn màálù tí ò wọnú omi rí yìí, ẹ gbìyànjú ẹ bá mi wá ìtànná tó ń pè ní ìtànná tọ́nà gbowó, á jẹ́ 201. Ẹ bá mi wá ewé ṣawere pèpè